Still on justice for Mohbad, my people, hey, hey, breeze don finally blow, fowl yansh don open. No be small matter o, no be small thing o. People wey be anti-justice wey come join justice for Mohbad just to get information and to get one or two things wey they go go dey tell Wunmi, my people, they don finally expose them. And Wunmi sister wey be Karimo, she dey part of those people. My people, no be small matter o. Inside this very update, na so they take carry her yakata come outside. No wonder she just dey focus, dey focus on things and things wey we bin don hear before. Ever since Karimo come inside this justice for Mohbad, na one thing, one thing she just dey repeat, dey repeat, dey repeat. She never fit still tell us wetin kpai Mohbad ever since she came. My people, make una come hear update. Secret has been exposed. Last last, we don finally know who be dem the anti-justice and who really dey fight for justice. Make I no take much of una time. I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Kí ló ń delay DNA yẹn? Ó yẹ kí n post video yìí, kí n attach video yìí mọ̀ bò kò lè yé most of àwọn èèyàn. Ṣé ká wá sọ pé Wùmí ń play game pẹ̀lú àwọn team ẹ̀ ni? Ẹ jẹ́ kí n bọ́ sí pray yín. Ṣé mọ̀ pé láti bẹ̀rẹ̀, Karimo kò wá justice? Èmi mọ̀ wípé wọ́n fún ní script láti wá play along nínú justice for Mohbad ni. Ó stylishly fẹ́ join ọwọ́ pẹ̀lú Yomi Fabiyi láti mọ gbogbo updates tí Yomi Fabiyi ní láti fi expose CCTV camera. And Yomi Fabiyi dẹ̀ ka, ó rí i pé eléyìí ó fẹ́ wá gba information ni. Wọ́n jà, wọ́n túká. Àti bẹ́ẹ̀ lọ ni Karimo lára tí ń ta ló máa gbọ̀n bọ́ta ló. I know that she is just trying to play smart láti fi get a lot of information tí àwọn justice seekers tí wọ́n ń ṣe láti fi rí justice for Mohbad. The more bó ṣe play smart, òun nìjà ṣe ń tú gbogbo wọn ká. The same Karimo yìí tó ń bú Wùnmí, tó ṣe gbogbo ẹ̀ náà ló tún wá ṣe fídíò yìí.
Tara Wùnmí, mò ń bẹ sọ́sìn, tó o bá ṣe mistakenly, tó o bá jẹ́ kí ogun iná ogun tó dálẹ̀ yìí, tó o bá jẹ́ kó tó o bá lọ farafánú ẹ̀, èmi àti ẹ lórí ìkànnì yìí, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Kí ni mo mean by saying that? Gbé Liam, gbé sá, gbé Liam sá 440. Ìjọkíjọ́ tó bá ti rí pé bàbá ọkọ ẹ àti yọkọ ẹ wọ́n ti ń ṣe wọléwọ̀de, gbé ọmọ ẹ sá. Ìkìlọ̀ ni mo fún ẹ yẹn o. Àdúrà, ìwọ gan sá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé emperor ni Ashana, mi ò gbèjà ẹ o, ṣùgbọ́n ìdí tí mo fi ń fún ẹ ládvice yìí ni torí Liam. Liam ló jẹ́ kí n máa fún ẹ ládvice yìí o. Tó o bá ti gbọ́ sétí ẹ pé yọkọ ẹ àti bàbá ọkọ ẹ ti padà, wọ́n ti jọ ń ríra wọn, wọ́n ti ń ṣe wọléwọ̀de, tán bá ní kó gbé Liam wá, má gbé Liam lọ o. Má jẹ́ kí yọkọ ẹ rí Liam sójú o. Tó bá dẹ̀wọ̀n ẹ kó o má gbọ́, ìwọ ló mọ o. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kàkà kéku má jẹ sèsè, á fi ṣàwàdànù ni.
Ó dẹ̀ mọ̀ wípé most important point tí à ń target ní justice for Mohbad ní DNA àti àdúrà, wípé àdúrà wà nínú ilé yẹn nígbà tí ẹkú ẹkú. Ó yẹ kó lè ṣàlàyé a lot of things nípa bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kú and nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé ẹ̀gbọ́n ẹ̀ kú. Ó tún wá ń sọ pé kí Wùmí gbé Liam jápa, kí àdúrà náà kó ṣe kí ni, kó ferege, torí wọ́n mọ̀ pé 2 points tí a lè fi get justice for Mohbad yẹn, yàtọ̀ sí CCTV camera tí Yomi Fabiyi ń wá. Mo ti mọ̀ láti lẹ̀ wípé Karimo ó ń play script tí wọ́n kọ fún ni. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ṣé Wùmí ń try láti play game pẹ̀lú àwọn supporter ẹ̀ ni? Ẹgbọ́n kan tí Bukky Jesse sọ.
Ti sọ fún yín when we started Justice for Mohbad in 2023. I said, and I quote, I said it's gonna be a very, very lengthy journey and a bumpy one. It's not gonna come easy because the Nigerian police, they know what happened and they know what they need to do if they want to do their job. But purposely, they decided not to give the poor man Mohbad's dad justice. So ìgbà tí bàbá lọ sọ fún lọ́yà Senator Wahab pé ẹni ń kọ́ àwọn ò fẹ́ bá ṣiṣẹ́ mọ́, kàn jẹ́ kó máa lọ. Wahab dẹ̀ sọ pé okay, I need a written letter láti sọ pé ẹ ti terminate appointment man yìí. Am I communicating? Wọ́n dẹ̀ pé man yìí, ó lóun máa kọ lẹ́tà. Ó kọ́kọ́ fi bíi one month ló fi maneuver. Am I communicating? Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa kọ lẹ́tà, ṣé ń gbọ́ mi? Ó ń demand ₦9 million lọ́wọ́ bàbá. Ó ní kí bàbá san 9 million. Ipe bàbá jẹ òun ní 9 million. Ó wá ní kó mú lẹ́tà ibi tó ti jẹ́ ní 9 million jáde. Kó mú lẹ́tà ibi tó ti jọ jókòó tí bàbá bá sign 9 million. Yeah, I'm telling you for free now. He demanded for 9 million for doing nothing. He never did anything. Kàkà bẹ́ẹ̀, ìṣòro ló kó wá sínú justice for Mohbad. On intelligence ẹ̀ ló gbé wọnú justice for Mohbad. Am I communicating? Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé owó kíni 9 million? Ó ní tí tó o bá san 9 million fóun, òun ò ní kó nǹkan tó wà lọ́wọ́ òun sílẹ̀. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ kò ju nǹkan DNA lọ. Tó wá dẹ̀ lóun ò mú sílẹ̀, kó f off. Àti ní Pakistan, we are gonna start again. Àwọn abẹ́ ẹ̀gbọ́n mi, orí yẹn la wáyé wà báyìí. But èmi wá ń sọ lénìí, tó bá rí ₦1 gbà, ó mú lẹ̀lẹ̀ ni, ẹ má worry. Owó tí ò sí, jẹ̀díjẹ̀dí kan ò lè gbà. Public ló ń sanwó tán fún. And the public said, and I quote, that they don't need him again. Tí n bá shock yín, ẹ̀ ní believe. Abájọ tí náà ṣànà ń dùn. Ṣé kí n shock yín? Lọ́ọ̀yà tó ní kán lọ fún DNA. Àwọn àṣànà sọ fún pé sẹ́ ibi méjì lẹ́kọ̀ọ́ lọ́gbọ́dọ̀ ti ṣe DNA. Ẹ̀rí tí náà ṣànà ń dùn. Àṣànà ṣànà ó tọjọ́ mẹ́ta. Ọmọọlá àṣànà ṣànà ṣànà wọlé. Abẹ́ ẹ̀gbọ́n mi. Kẹ́ lè mọ ibi tí Ọlọ́run yọ wá lọ́wọ́ ènìyàn ṣòro dé. Ṣé kí n shock yín? Lọ́ọ̀yà tí hospital tí àṣànà tó ti lọ ṣe, hospital tó sọ pé ó lọ ṣe, tó mú ya Mohbad lọ ṣe, tó lọ ṣe DNA tí mo kọ́kọ́ tú àṣírí wọn. Hospital yẹn is one of the hospital tó fẹ́ lò fún DNA gangan, the original DNA. Ènìyàn ṣòro dẹ̀ gbà, ó dẹ̀ gbà. Ẹ̀rí pọ́nlọ́ ń yọ wá ṣá. Lagoon Hospital, ẹ̀ ṣe, is one of the hospital tó fẹ́ lò. Òdùmọ̀sù dẹ̀ gbà láti lọ jẹ́ kán lọ hospital yẹn, hospital tó ti lò tẹ́lẹ̀. Ṣẹ́rí pọ́nlọ́ ń yọ wá. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn ni o. Tí n bá ti gbọ́, máa ti já yín sí tipẹ́. Àbọ̀rọ̀ mi ò yé yín. Now, what is the bone of contention? Ènìyàn ṣòro is crying profusely. Ènìyàn ṣòro is crying profusely. Abẹ́ gbọ́ mi. So ibi tọ́rọ̀ dé sí nìyẹn. But no shaking. We are gonna get it. We are not relenting. I'm telling you. No justice, no burial. No justice. Ashana is going nowhere. No justice. They are gonna have sleepless nights. Every one of them, until we get justice.
Why tí ó ṣe sọ wípé gbogbo document àti file tí ó attach mọ́ paternity Liam láti ṣe DNA positive result, wípé òun ò ní drop ẹ̀? Ó dẹ̀ ti mọ̀ pé without òun bá ti drop gbogbo document tó wà lọ́wọ́ òun, kò sí ibi tó bá fẹ́ lọ, tó bá ti fẹ́ lọ ṣe test, wọ́n máa béèrè gbogbo document yẹn láti fi mọ̀ wípé wọ́n, as in truly from the Court ni wọ́n ti send wọn pé kó wá ṣe result. So ṣé ti rí bíbẹ̀ yẹn, ó wá demand for big money. Nígbà tí wọ́n ti wáyé pé Bukky Jesse pọ́tà sí, ó ti declare àwọn èèyàn ní ara ṣe ta Kàrímọ́ ló ṣe pọ́ síta pé kí Wùnmí ṣe kí ni, kó gbé Liam jápa fún ìyá Mohbad. Ó kó àtàṣì bàbá Mohbad mọ́ ni, tó ti mọ̀ pé bàbá Mohbad àti ìyá Mohbad wọlé ever rẹ̀. So to ground everything all, ìkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. So Wùnmí is trying to play smart fún àwọn supporter pé àwọn tí Mohbad ni wọ́n delay justice, wọ́n delay DNA. Meanwhile, wọ́n play smart game lábẹ́lẹ̀.
Wíṣí pé gbogbo ẹbí fa gbogbo ẹbí Mohbad mọ kó tó pa Mohbad. Ọkàn stress wa ni, ọkàn stress wa ni. Gbogbo tí mo kó tó pa Mohbad, wọn fẹ́ sọ, wọn fẹ́ lọ sẹ́wọ̀n, wọn fẹ́ kú. Ah, ẹ wo, Ọlọ́run á ṣàánú wa o. Ọ̀rọ̀ mo dó báyìí náà.
Nípa lady kan tó bá ya Mohbad ṣe ọ̀rẹ́ for a little while. Tẹ́ bá rántí pé nǹkan tó bà woman yẹn lẹ́rù, ìyá Mohbad I'm referring to now, tí obìnrin yẹn sọ pé bẹ̀tẹ̀ wáyé tẹ́ ẹ̀ ṣe nǹkan kan nípa Mohbad, ẹ̀mí wáyé tẹ́ ẹ̀ fa Wùnmí láṣọ yàǹgbà tó ṣẹlẹ̀ kíní kan ló ní à ẹ̀ mà wọn tó ń bá rìn ni òun mà wọn tó ń bá rìn, ṣé kóun tún lùzì ọmọ mi? Ìyá mi, ẹ̀ jẹ́ kí n gbà fọlọ́run. Tẹ́ bá lọ gbọ́ recording yẹn dáadáa, Bukky Jesse ló play ẹ̀. Ìyá Mohbad ò mọ̀ pé wọ́n ń record òun tó fi sọ àwọn statement yẹn wípé ah, táwọn bá sọ̀rọ̀ pé gbogbo wa àmọ́ àwọn tí Wùnmí ń bá rìn, àwọn tó lágbára ni wọ́n ń support Wùnmí, pé ah, káwọn lọ tòun yé òun, gbogbo àwọn kéékèèké tó wà nílẹ̀, ìta ló fẹ́ bá òun tọ́ wọn. However, that being said, ìyẹn ò mí gbàdúrà ò sì ní sọ̀rọ̀. She understand? But what I want to say, táwọn kan sọ pé ẹ kinní kan kinní kan láti ilẹ̀, as far as I'm concerned, láti first time tí àdúrà ti wà ní court ló ti fẹ́ sọ̀rọ̀. She understand? But unfortunately, irú ìlú tá a wà tí tó yẹ pé ìkànnì àwọn ìjọba ń gbè lẹ́yìn, òun ló fa gbogbo ibi tá a dé yìí. Otherwise, tó bá yẹ pé ìlú tó yẹ pé wọ́n máa ń study body language lásán, tipẹ́tipẹ́ ló yẹ kádùrà ti fi tó yẹ pé pẹ̀lú ìjayà á ti sọ̀rọ̀ síta. Kò yé yín? Because ọmọ yìí ti make it clear from day one, "I need to speak." You understand? I'm telling you today, tó yẹ pé ìjọba tó bá arrest àdúrà sínú ilé, tó bá ráyè sọ̀rọ̀ ní that kind of situation, inú ẹ̀ máa dùn, ọkàn ẹ̀ máa fúyẹ́. Bẹ̀ṣẹ̀ rí kó sì wà pẹ̀lú àwọn tí wọ́n ń support ẹ̀, tó ń guide ẹ̀, tó ń ṣe kinní kan yẹn, it's going to be very difficult for him to speak because it's like he's turned each time tí ó bá ń sọ̀rọ̀, ó wà in between two decisions. Ẹ má sọ̀rọ̀ o, tó bá sọ̀rọ̀, ṣọmọ pé tó bá tiẹ̀ mọ́lé ẹ, kò tí ì rí àwọn tó máa fà á dáadáa pé, you know what, at the end of the day, tó bá mú ẹ, ó máa jẹ́ kí ẹ̀wọ̀n ẹ increase because o waste time gbogbo ìlú àti ìjọba for this long. You have information, you refuse to share it. But unfortunately, Nigeria, gbogbo àwọn kan tó ń ṣe yìí pé wọ́n kàn mú recording lọ sí ọ̀dọ̀, either ó relate mọ́ murder charge or not, there's a mention of murder case, automatically ló yẹ kí wọ́n link case méjèèjì. But ìjọba Nigeria refuse to do that. Why would the policeman say pé kò kí ń ṣe case tó gbé wá bí nìyẹn, nígbà tí orúkọ tí wọ́n mention tó ti lead sí, tó ti wà attach mọ́ murder case? It should be automatic. I really don't know nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà o. All these things should be automatic. Wọ́n kàn fún àwọn èèyàn ní wàhálà, unnecessary stress ṣe ni.
Ẹ rà sà. Ẹ kú sà.
You understand?
Ẹ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Báwo lára?
You understand, sir? Wọ́n kàn fún àwọn èèyàn ní unnecessary iṣẹ́ láti ṣe ni. And now, fún àwọn tó ń sọ wípé bàbá ìbá lọ mú Mohbad, ẹ kò bá lọ mú àdúrà ẹwẹ̀, tó bá ní ọmọ tó bá ti over 20, either in Nigeria or abroad, ṣe rí ẹni tó bá ti tọ́ ọmọ rí, tó ń tọ́ ọmọ lọ́wọ́lọ́wọ́, tó tọ́ àwọn ọmọ tó ń dàgbà, tọ́lọ́run bá fún ẹ ní tiẹ̀ tọ́, kó kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Má assume pé you can just call any child that is an adult wá níbí kó wá. You can't force an adult láti ṣe nǹkan kan. You can encourage, you can beg, but you cannot force an adult to come to you. She understand? Because this guy is torn between too many decisions. Wọ́n ti threaten ẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí. That is the reason why tó fi jẹ́ kó kọrin pé tó bá kọrin, má worry, a máa support ẹ, wo nǹkan tó wà nílẹ̀, ó tó gbogbo wa, ẹ má dá bàbá yín lóhùn, ó fẹ́ dàgbà gbogbo ẹ̀ ni. They've said so many things to him, so the guy is now torn. So tí bàbá bá ní opportunity, I'm not saying he should bring him home, because nígbà tí ọmọ mi ìfẹ́ kọ́ gbé ikú wálé, but tí wọ́n bá ní opportunity ní gbangba láti bá ọmọ wọn sọ̀rọ̀, kò yé yín, pé èmi ni bàbá ẹ, èmi ni mo tọ́ ẹ, rántí ọjọ́ tí mi ò ní tó tí mo fi tọ́ ẹ, jókòó kó lọ rò ó, ọjọ́ tí mi ò ní tá a manage láti jẹ, rántí ọjọ́ tá a fi ẹran tó pọ̀ jẹ ọbẹ̀, kó padà wá, kó wá ṣe ẹ̀tọ́ ẹ. Ọ̀ tó bá fẹ́ pè mí Àwọn kan dẹ̀ sọ pé bàbá pé ó pé bàbá ò gbé fóònù. I don't know whether how far that is true. Baba should be ready láti any baba should be ready to reconcile with his children at any point. You understand? But Alati, I know you may have people that are close to baba. Ẹ jẹ́ kí wọ́n open heart wọn. Ṣebí èèyàn ni ẹ̀yin yìí. Àwọn èèyàn ń ṣẹ̀yìn, they come back to you and beg you, and these are not even your children. So tí àdúrà bá fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀, tí àwọn èèyàn bá mọ bọ́n ṣe lè ṣe é, kí bàbá open heart wọn. I know he is probably hurt, but kí wọ́n má sọ pé àwọn ò ní gbé phone call ọmọ àwọn o. Kí wọ́n gbé phone call ọmọ wọn, kò yé yín? At least tó bá tiẹ̀ rẹni tó close mọ́, bóyá ó lè ṣeé ṣe kó fúnra ẹ̀ sá níjọ́ kan kó lọ bá bàbá ẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n bá tó bá pè wọ́n tó gbé fóònù, ẹjọ́ ta ló fẹ́ lọ sábà?
Ọkùnrin àti mo rí interview bàbá lọ́jọ́ mẹ́ta yìí, ó dákẹ́ mi ò sí bí interview mi ṣe cut nínú ẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀ ni wàá pra post àbí èèyàn kò mo rí lórí, mo rí bẹ́ẹ̀ méjì kan tí wọ́n sọ pé àdúrà pé àwọn ti náà wọ́n sọ fún ta ẹ tó ń ta wọn yẹn pé ti náà àdúrà pé àwọn láti gbà tí báàgì ti kú ti náà àwọn òde fojú àwọn méjèèjì kan. Wọ́n á pè pé táwa ni kí ló wá ṣẹlẹ̀? Wọ́n á pé àyìn táwọn mọ̀ ni pé wọ́n ní máa kan gan King White bóun ló ń guide ẹ̀ OPC dẹ̀ ni. So gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ti sọ látàárọ̀, wọ́n pé King White yẹn báyìí la máa pariwo ẹ̀ sìn. Ẹ wò sá, tá máa fi dáàgì King White bí ẹ̀mẹ́ra bí ẹ̀ márùn gbogbo ọ̀tọ̀ wà lẹ́yìn máa ọ̀rẹ́ kó máa sọ dẹ̀, torí King White olóde àdúrà mọ́ ọ̀run àti kádùrà sọ̀rọ̀. Kádùrà bá sọ̀rọ̀, nǹkan máa bàjẹ́. Kádùrà bá sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń bò pàpàtà ló máa tú, torí ojú àdúrà lẹ́gbẹ̀ẹ́ ṣe kú. Wọ́n ní 50 people nínú ilé yẹn. Àdúrà wà ní àwọn tó wà nínú 50 people tó wà nínú ilé yẹn náà. Tí wọ́n ló mọ̀ pé gbàgbà dákẹ́ ni, tí wọ́n ní ẹ̀gbọ́n òun kú lójú òun ni, kò possible. Nígbà tí àdúrà bá fi lè jẹ́wọ́, gbogbo nǹkan táwọn kó láti ẹjọ́ yìí ó ti fọ́n ká nìyẹn. Àti ibi tí túbi ti go down already, that's ti go down. Ṣé wọ́n ní sadé wíṣíwíṣí tẹ́ pé nínú òkun tí wọ́n ṣe tó ti máa ṣe sóòtì ẹ̀ tó ń sọ tí ò kọ́ tó pé gbogbo tí Sadé ti ṣe, tẹ́ bá lọ wò sí yẹn, á ti pé 100 videos, kò sí tó bá láti gbọ́ Sadé ń sọ. Nǹkan tó nǹkan fẹ́ ká ṣe ń sì ni pé bóyá tí bàbá ṣe mọ́ ṣe interview yẹn, bóyá bàbá máa competition sí ẹ̀ máa competition fún King White ni, ká máa sue King White. Láì jẹ́ bẹ́ẹ̀, tá máa fi lè gbé náà pé Bukky Jesse ti upload, ó ti ó post lára pé wọ́n ní wọn ní kinní ní kẹjẹ ní kò yìí, wọ́n lọ gba passport ní passport office. Tá bá gbọ́n lọ Kòtónú, wọ́n ń gbé wọn sálọ nìyẹn o. Tá a ṣe máa ṣe tí King White ṣe ní gbàdúrà àti Yambadi sá lọ olóko. Ẹ wo ní press office, ẹ wo tí Yambadi sọ, ṣé nǹkan tó bẹ̀rẹ̀ wájà Yambadi fi ń dáhùn bẹ́ẹ̀ ni àwọn ti fẹ́ nà ó. Ìgbà kan nà Mohbad, ṣé ẹ̀ náà bá a sọ ni nígbà tí Mohbad kú, tí Mohbad bá parí, tó bá parí báyìí ni wàhálà àṣírí máa ti tú. Àwọn tí tó pa Mohbad, Yambadi wà pariwo báyìí, wọ́n ti ń tẹ́tì Yambadi ìpè bẹ́ẹ̀ àwọn apàdúrà àwọn apá nígbà wọn kò ní kú, wọn kò máa padà kú. Wàhálà kò ní nǹkan fẹ́ ṣe sí i. Tá àdúrà jẹ́ kò jẹ́wọ́ o, ohun tó máa ṣẹlẹ̀ máa padà ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìwé mi bá ní kí ìfẹ́ kan jẹ́wọ́ pé orí òótọ́ mo kú sí. Tẹ́gbọ́n tó fẹ́ lọ sẹ́wọ̀n náà ni ó máa lẹ̀ wọ́n máa dé. Àwọn tó wà lẹ́wọ̀n wọn kì í wọn ṣẹ lọ́hùn. Wọn lọ dẹ̀ṣẹ̀ wọn bẹ̀ náà dẹ̀ máa padà sọ́lẹ̀ tó bá yá. Èmi wọn tó bẹ̀ àbá lẹ́rú àtàdúrà náà ẹ̀ tó fi lè sọkọ tójú ẹ̀ rí bí wọ́n tó ń pa ẹ̀gbọ́n ẹ̀. Olóṣà tí ẹgbà tí dàmá sí pé ọ̀tí yìí lórí ní kóòtù, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn tó fi kan òun, which mean pé àdúrà ló ṣáà ti Yọ̀mí. Ọdún ẹ̀gbọ́n máa ti pé ogún ti bọ̀ àdúrà, mood ẹ̀ ti change, everything ti change inú àgọ́ ara ẹ̀. Ìyá Mohbad oníjẹ kádùrà sọ̀rọ̀. Ìyá Mohbad máa drag sí ni o, Black and White ni o, mi ò mọ̀ tá fẹ́ dàgbà náà méjèèjì o. Àwọn náà jẹ́ kádùrà sọ kó tójú ẹ̀ rí, because inú fídíò tí Sister Yinka ń sọ yẹn, mo wà ní ṣògbù kìjẹsẹ̀ lọ́jọ́ yẹn tó ń play voice yẹn. Woman ẹni white ẹ̀ ṣe wá bu mi tó pàtẹ́ débẹ̀, ó ní ha mi lè ẹ fẹ́ kọ́ pa mí, ẹ mọ àwọn tó ó dà pé ẹ mọ àwọn tí ọmọ yẹn ń bá rìn, ẹ kọ́ tó pa ọmọ kan tó kù tí mò ń gbé kiri.
Ìwọ́de ilé máa le ju EndSARS lọ. Tó bá ń gbọ́kọ́gbọ́, tó bá mú èmi, wọ́n parọ́ mọ́ mi ní o, wọ́n tì mí mọ́lé ní o, wọ́n pa mí ní o, ẹ continue. Èmi ò lè feel pain kankan mọ́ tí bá ti lọ. Ẹ̀yin tẹ bá wà, tẹ bá ń feel any pain, ẹ jẹ́ kí pain yẹn kẹ sọ di pé òun tẹ fẹ́ gbára yín lọ́wọ́ àwọn amúnisìn, kẹ continue. Ẹ láti dìde, ẹ láti jà, torí ẹ nílùú mi o, kò sí ìlú tẹ fẹ́ lọ ní àgbáyé, second class citizen lọ́wọ́ máa pè. Ìdí rèé tó yẹ pé lábẹ́ bó tilẹ̀ òkú rí, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n láti tọ pinpin, torí àdúrà fún rẹ̀ ti sọ pé fídíò yẹn o, ó wà o, 12 minutes ni ó dẹ̀ wà lórí fóònù kejì. Ẹ jọ, kí ló dé tọ́lọ́pàá ṣe fún àwọn fẹ́rí? Kí ló dé tọ́lọ́pàá ṣe ní pé dandan tàbá wọ́ọ̀dì àwọn òtún ní dá wa lóhùn? Irú ọlọ́pàá àtijọba bẹ́ẹ̀ ti ṣètò àti parun. Àwa ilé iṣẹ́ Lagos State, àwa rédíò àti gbẹ́jọ́ ìlọ́kọ̀t, àwọn ẹ̀rí dà, ẹlẹ́rìí dà. Bàbá Mohbad ò sí mẹ́gbà tó ṣẹlẹ̀, kò lè dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí pé ó bá ló ṣẹlẹ̀, torí tó bá jẹ́ pé ó wà ń bẹ̀ ni, pẹ̀lú bó ṣe sọ fún òun fẹ́ mọ òkú tó kọ́kọ́, ẹni tó bá tọ́ka sí ni ọlọ́pàá máa gbé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ òun ni àdúrà, ọmọ ìyá, ọmọ bàbá.
Ẹni tó wà bẹ́ẹ̀ ni ìyàwó àti ìrìbí tó ti sọ pé òun báyìí ló ṣẹlẹ̀, ohun tó sọ abẹ́rẹ́ abẹ́rẹ́ nọ́ọ̀sì kẹrẹ̀ wọ́n ṣe ọkọ̀ wọn gbé lọ́lé ẹjọ́. Àní mi fi ń dá yín lójú, tó bá ṣe ìwádìí yẹn parí dandan, ẹ̀ rí i pé nọ́ọ̀sì yẹn òkú ló padà wá, kò tọ́jú Mohbad láàyè, wọ́n tẹ́kẹ̀ fún wa ni. So lábẹ́ bó tilẹ̀ wù kórí, ṣé ohun ta fẹ́ máa ta fún wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀? Ẹni tó bá ti mọ̀ pé irú tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn o, nígbà tó ti bí òun o, ṣọ́ọ̀ṣì tó gbóhùn lọ àbí mọ́ṣáláṣí, ó fọwọ́ sọ̀yà pé irú ò lè ṣẹlẹ̀ sóhun, ó bọ́ta sọ pé kò bá dìbò yẹ kó gba justice. So tá a bá ti ṣe gbogbo eléyìí pẹ̀lú eléyìí tó wá ṣẹ̀wá jáde fún wa yìí pẹ̀lú fídíò, alàgbà, kò sẹ́ni tó mú àdúrà ní pápá. Ẹlẹ́dàá Mohbad, òkú ọ̀run ló dá láàmú tó ní lọ jẹ́wọ́. Ó fúnra ẹ̀ kọ́ ni. Nígbà tó wá kọ́, kò sọ kó ṣàlà, kò ṣe kó sọ ohun tójú ẹ̀rí nìkan. Ó ní àní ẹ̀rí tún wà tẹ́ bá fi mọ̀ pé nǹkan ìṣẹ̀lẹ̀. Wọ́n wá send fídíò 3 seconds. Ẹ jọ, ọlọ́pàá wá sọ fún wa pé lábẹ́ fídíò yìí o, àwọn ò ní kankan táwọn lè mú jáde ń bẹ̀ mọ́. Kò possible. Àwọn ọlọ́pàá apá kan lè sọ pé kò possible torí àwọn tó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ṣe gbogbo ọlọ́pàá náà ló ṣe kò kí ṣe abẹ́ wọn. Kò ṣe gbogbo ọlọ́pàá náà ló fẹ́ máa gbàbọ́ de ẹni tó bá gbẹ̀mí ẹ̀ lórí ìlú. Àbí ṣé ọlọ́pàá Nàìjíríà ń ta dá wọn lẹ̀ fún ni pé kó máa dáàbò bo ẹni tó bá ń pa èèyàn? Ìjọ tiẹ̀ bójú mo ṣọ́ṣe gbọ́. Ìyẹn ló fà á tó pé tí a bá ti rí ìgbésẹ̀, èmi o, ọmọ Nàìjíríà ní mi kì í ṣe ẹrú. Ẹni tó bá jẹ́ ẹrú òun lè sọ, àmọ́ mi ò kì í ṣe ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó bá ti lè mú tí ọlọ́pàá Nàìjíríà ò rí ìgbésẹ̀ gbé lórí eléyìí tó tún fẹ́ da owó pẹ̀lú àlùmọ̀rọ̀kọ́rọ̀ yìí, dájúdájú kò sí tí wọn ò ní máa pa nípa ìpa ìfọwọ́lọ́pọ̀ ṣùgbọ́n wa. Ìwọ tó bá bímọ, ọkọ̀ bímọ lẹ̀ ni. Irú àwọn ọlọ́pàá báyìí wọn ní nání ẹ̀. Kí ló dé táwa ní ṣe ìwọ́de gidi kó má bàa di ìwọ́de tó máa le jù? Wọ́n tètè bá wa ṣe òun la ṣe sọ́lẹ̀. Tá a bá kò sí bá ṣe fẹ́ ṣe ìwọ́de ní òun ṣe ìwọ́de àṣẹlẹ̀ pa lọ.
Òun yìí náà ni tó bá sọ pé ẹni báyìí, tó bá ti mark ẹni yìí fún ìwà burúkú, jókè máa pọ́n. At the end of the day, ó máa bójú ẹ̀ jẹ́. Ó ṣe Olúwa ò bójú mi jẹ́. Kò ń ṣe orin jókè, kò ń ṣe orin jókè. Very nice. Mi mọ́rú èèyàn tó tọ́lọ̀ ń ta, a máa ṣe bí ẹni tó nice. Let me tell you pé ó nice yẹn ò ní pé kò subject kò kàn sọ̀rọ̀ ẹ̀ di kíní, kò kàn ṣàmọ́ irú wá ògiri wá, kò kàn máa ṣe bí kíní. No, no, ìsọ̀rọ̀ sí ẹ bó ṣe ní dignity. Ẹ̀yẹn wo Aries, kò ń sọ̀rọ̀ pé bóyá kínní ó lè di a lè parí justice tán ká tún bẹ̀rẹ̀ sí ní máa jà, èmi àti Aries, yes, but for now, ẹ̀yẹn wo Aries àtìgbà tó ti ní pé tó ti sọ wípé no, my platform is not for Baba Mohbad, pé kọ́ ẹ drag Baba Mohbad because kò sí inú ilé. Àtìgbà yẹn títí dèní kò tí ì ṣe báyìí. Mi ò tí ì rí kó ṣe báyìí sàn láàrin lóyìn ṣe up to today. Olórí burúkú, kò ń ṣe tí jókè, kò ń ṣe tiẹ̀, a máa dá ìbù káàkiri ni. Kéèyàn wà kó má ní kinní. Èmèrè, èmèrè ní jókè, èmèrè ní ìgbálẹ̀ la máa fi lù ẹ́ pa.
Ó ti tún play another voice note ti Arifa.
Àrífà yẹn tiẹ̀ ti yẹ kó lọ jókèmù ló yẹ kó lọ nà.
Finish career Arifa.
Ìgbálẹ̀, ìgbálẹ̀, ìgbálẹ̀ la máa fi lu jókèmù. Ìgbálẹ̀ la máa kó mọ́ jókèmù. Òun ló tún pọn rífà. Àwọn lọ̀tẹ̀, jókèmù ló máa ń pọ̀n àwọn lọ̀tẹ̀. Ìgbálẹ̀ la máa fi lù ẹ́ láàsì lórí bíbà, lórí justice. Ìgbálẹ̀, torí èmèrè, èmèrè aláṣọ pípọ́n ni ẹ́. Ìgbálẹ̀ la máa fi pa ẹ́ lórí justice yìí. Ìgbálẹ̀. Ẹ má bínú jàre. Ah, Lagata, sorry.
Mummy Comfy, ẹ kálẹ̀ máa mú kí gbogbo panelists máa in the comment section.
Ẹ kálẹ́.
Sexy mi, ẹ kálẹ̀ wúrà mi, Bùnmi, àbí Mummy Lérèlúwà, Mummy Coach Lọ́jà, Mummy Comfy and the panelists. Mo ṣe mo sọ̀rọ̀ gbé lọ ní after show already, so I was told bí àwọn misunderstood ẹ̀ nǹkan tí mo sọ lórí platform.
Ok, So, Mami Comfy, ṣé mo lè sọ̀rọ̀ so that màá lè explain fún Lagata nǹkan tó ta
No, no, ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀.
Ẹ má worry, sexy mi ma.
Ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀ náà.
Ẹ má worry, sexy mi. Yeah. So I guess nǹkan tí mo sọ lórí platform mi, I'm just me personal, I'm just referring pé ẹni tó bá ń bú bàbá kọ́ lóun lọ ṣèdájọ́ fún wọn. Tèmi bá sọ fún yàn kí n má bá bàbá bàbá tó lè lóun fẹ́ máa bú bàbá, tó lóun fẹ́ máa bú bàbá. Sometimes you get tired like trying to tell your adult what to do.
Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe, tóun náà bá ti lè gbà tọ́mọ bá kú mọ́ lọ́wọ́, kóun náà ọmọ bóun náà ṣe máa handle kìíní ẹ̀. And I've said it several times, I will never.